Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé. Ẹ̀yin tẹ́ ẹ wà ní òkè òkun, ǹjẹ́ mo kí yín pé ẹ káàárọ̀ o. Bó bá sọwọ́ ọ̀sán lẹ wà, ǹjẹ́ ẹ káàsán? Bó bá sì ṣe pé lọ́wọ́ alálẹ́ ni, ẹ káalẹ́. Gbogbo àwa tá a sì wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àjíbí, ó dá mi lójú pé àlàáfíà ni gbogbo wa wà. Lẹ́ẹ̀kan sí i, mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo wa àtẹ̀yin olólùfẹ́ wa bẹ́ẹ̀ ṣe ń bá wa lọ lórí ìkànnì yìí, ìkànnì BGI TV, lórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ kúkú ti mọ̀ wá tẹ́lẹ̀ wípé ológìní gorí àjà lọ̀rọ̀ wa, ojú rẹ̀ kálé ó kákó. Ǹjẹ́ lórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá, tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀rọ̀ kan wà tó ṣe pé a ti ń mẹ́nubà fún bíi ọdún díẹ̀ sẹ́yìn lórí ikú tó pa olóògbé Timothy Adégòkè. A sì sọ fún wa wípé òní gan-an ni, kò ní í dọ̀la, nítorí pé lọ́dún tó lọ ni adájọ́ Ìyá Adépèlé wọ́n fẹnu kò pẹ̀lú gbogbo àwọn agbẹjọ́rò méjèèjì wípé wọ́n sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 2 oṣù kejì ọdún 2023, èyí tí í ṣe ọjọ́ òní gan. Gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe fẹ́yìn èèyàn wa wípé à ń fi dá yín lójú wípé a ní dá yín lágara, bẹ́ẹ̀ sì ni bọ́rọ̀ náà bá sì ṣe ń lọ sí ńlá mọ́ fi tó yín létí, tá a sì mọ́ mú wá sí ojú ìwòran yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, ìkànnì BGI àní bá wọn ṣèèrà tí ò lọ́mọ nú. Ǹjẹ́ ká tó kàn lọ agbami ètò lówùúrọ̀ yìí, orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé Bàbá Gbàgede Ìmọ̀ ló ń kí yín wípé ẹ kú ìkàlẹ̀. Ohun tá a fẹ́ wò lórí ìṣẹ̀lẹ̀ ńlá tòní kì.
Kì í ṣe ohun tó ṣàjòjì sí wa, ọ̀rọ̀ tí gbogbo wa ti mọ̀ látọjọ́ pípẹ́ ni nípa ikú tí Ọ̀gbẹ́ni Timothy Adégòkè tó kú nílé ìtura Hilton Honor Hotel nílùú Ilé-Ifẹ̀. Ọmọ ọlọ́mọ tó lọ kàwé rẹ̀ jẹ́jẹ́, tó lọ fún ìdánwò ìyún ní ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 2021. Níbo lọ́wọ́ gbọ́rọ̀ náà dé gan níwàyí? Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé kó tó fi ẹnu ẹjọ́ náà kò síbì kan, èyí lọ́dún tó lọ, ìyá Adépèlé wọ́n pàṣẹ wípé ìgbà tí ó bá fi dọjọ́ tòní, ó ti wá di dandan fún gbogbo àwọn olùfẹ̀sùnkùn tí wọ́n fi ẹ̀sùn kàn wípé kí wọ́n mú àwọn ẹlẹ́rìí wọn wá sílé ẹjọ́. Bákan náà ni wọ́n sì sọ nígbà náà wípé Dr. Ramon Adédoyin, ẹni tó ní ilé ìtura níbi tí olóògbé kú sí lọ́jọ́ náà, wọ́n ní wípé nípa fọ́nrán kámẹ́rà èyí tó ń wo báwọn ènìyàn ṣe ń wọlé tó ń jáde. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìgbà tẹ́jọ́ ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n mẹ́nu bà kámẹ́rà táwọn ọlọ́pàá náà sì jẹ́rìí sí i. Ṣàdédé la rí i wípé wọ́n tún ní wọn ò rí kámẹ́rà mọ́. Bẹ́ẹ̀ sì ni wọ́n tún wá sọ wípé kò sí kámẹ́rà nílé ìtura lákòókò ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ báyìí? Ǹjẹ́ wọ́n kó àwọn ẹlẹ́rìí wọn wá sílé ẹjọ́ bí? Ẹ jẹ́ á wo ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ tòní. Ìròyìn tí ń tó wa lọ́wọ́, bẹ́ẹ̀ sì láàmú fi tó yín létí lówùúrọ̀ yìí, èyí tí ń ṣe ọjọ́ 2 oṣù kejì ọdún 2023. Gẹ́gẹ́ bá a ti mọ̀, ojú gbogbo wọn ló péjú pésẹ̀ sílé ẹjọ́ lákòókò tá à ń wí, bó tilẹ̀ jẹ́ wípé gbogbo wọn ò tí ì dé ilé ẹjọ́ tán lákòókò tá à ń wí, bó tilẹ̀ jẹ́ wípé gbogbo àwọn ẹni tá à ń retí wọn ò tí ì farahàn nílé ẹjọ́. Ẹ jẹ́ á wo bọ́n ṣe kó àwọn ẹni tí wọ́n fẹ̀sùn kàn, bọ́n ṣe kó wọn wọnú ilé ẹjọ́, ká wá bẹ̀rẹ̀ sí ní yànnàná gbogbo ohun tó ń ṣẹlẹ̀ bó ti ń lọ lọ́hùn, tá a sì mọ̀ fi tó yín létí. Lówùúrọ̀ yìí, lẹ́yìn ìgbà tí wọ́n kó àwọn olùfẹ̀sùnkàn wọlé ẹjọ́ tán, bẹ́ẹ̀ sì ni a rí i wípé ìyá Adépèlé wọ́n pàṣẹ wípé kí ẹni tó jẹ́ bíi alámòójútó nílé ẹjọ́ kó ka ẹ̀sùn tí ọ̀rọ̀ kàn nílé ẹjọ́ lówùúrọ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n dá àwọn oníròyìn lọ́wọ́ kọ́ wípé wọn ò fààyè gba kí wọ́n mọ̀ ya fọ́nrán gbẹ́jọ́ tí ń lọ lọ́wọ́ nílé ẹjọ́ lówùúrọ̀ yìí. Ìmọ̀ kà sí wa létí bẹ́jọ́ náà ṣe ń lọ lọ́hùn. Ìgbà tí ìyá Adépèlé wọlé, àkókò tí ìyá Adépèlé wọlé, wọ́n ní kí wọ́n ka àwọn ẹjọ́ tó wà nínú ìwé tí wọ́n fẹ́ dáwọ́lé lówùúrọ̀ yìí. Báyìí lọ́rọ̀ náà sì ṣe lọ. The appearance of the suspect were mentioned by the court clerk. CJ Adepele requested the appearance. Prosecution Anthony Fatima Adesina. Femi Falana not yet in court. Èyí tó túmọ̀ sí wípé bàbá Fẹ́mi Fálànà lákòókò tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn gangan ò tí ì fi ara hàn nílé ẹjọ́, wọn ò tí ì débẹ̀, ṣùgbọ́n ẹnì kejì wọn, Èyí tí í ṣe Ìyáàfin Fatima Adésínà, wọ́n wà nílé ẹjọ́ lọ́wọ́ báyìí. For the defence counsels, we have KK Eleja, who is representing Dr. Rahman Adédoyin, Muritala O. Abdulrasheed. Bẹ́ẹ̀ sì ni ẹni tó ń ṣe aṣojú fún adarí àwọn agbẹjọ́rò àwọn ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn, èyí Dr. Rahman Adédoyin, ẹni tó ṣe adarí fún àwọn agbẹjọ́rò wọn, KK Ẹlẹ́ja, wọ́n farahàn nílé ẹjọ́. KK Ẹlẹ́ja speaks that Mr. Okon Edet Ita, that he has been hospitalized for the past 6 days. KK Ẹlẹ́ja wá mẹ́nubà wípé, olúwa mi o, mo fẹ́ fi tó ilé ẹjọ́ létí lákòókò yìí wípé ọ̀gbẹ́ni Okon Edet, ìkan lára àwọn agbẹjọ́rò tí a jọ ń dúró fún àwọn ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn, wọn ò ní àǹfààní láti wá sílé ẹjọ́ nítorí wípé ó rẹ̀ wọ́n fún bí ọjọ́ 6 sẹ́yìn. Bẹ́ẹ̀ sì ni bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, wọ́n wà ní ilé ìwòsàn. CJ Adepele Ojo reacted to the claim. She said it very badly. Okon Edet, he should have called yesterday to notify the court for his absence. Ìyá Adépèlé wọ́n bínú, bẹ́ẹ̀ sì ni wọ́n fara ya. Wọ́n wá sọ pé áá, eléyìí ò dáa tó, ìdálù níṣèlú, ojúṣe Okon Edet Ita ni ó yẹ kó ti pè wá látàná, kó ti jẹ́ ká mọ̀ wípé òun ò ní ní àǹfààní láti lè farahàn ilé ẹjọ́ yìí lónìí, tó sì mọ̀ wípé ẹjọ́ tó ń bẹ níwájú wa yìí, ó di dandan kó tẹnubọpo. CJ Adepele Ojo stressed further deliberation for the absence of Okon Eta. How can he inform KK Eleja just this morning? Ọ̀rọ̀ yìí sì bí ìyá Adépèlé nínú. Wọ́n ní wípé Okon Edet Ita èyí tó ṣe ìyókù díẹ̀ káàtó, nítorí wípé kò yẹ kó jẹ́ wípé lówùúrọ̀ yìí ni ó ṣẹ̀ṣẹ̀ mọ́ fi ọ̀rọ̀ ránṣẹ́ wípé ara òun le, nítorí wípé ọ̀rọ̀ tí à ń yànnàná, tí à ń mójútó lọ́wọ́ yìí, dandan ni wípé ó gbọ́dọ̀ kẹnubọpo, torí wípé a gbọ́dọ̀ mọ ibi tí ọ̀rọ̀ yìí ń lọ ká lè fi ẹnu rẹ̀ jóná. Bẹ́ẹ̀ sì ni káláre ó gbàre, kẹ́lẹ́bi ó sì rí ẹ̀bi ara rẹ̀. KK Ẹlẹ́ja speaks on. Bẹ́ẹ̀ sì ni KK Ẹlẹ́ja ń gbìyànjú láti tún fẹ́ ṣàlàyé àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ tí ìyá Adépèlé sọ yìí. CJ Adépèlé Òjó speaking with the seventh defendant, Adesola Adedeji, your counsel is not in court. Ìyá Adépèlé bá kọjú sí ọ̀kan lára àwọn olùfẹ̀sùnkàn, èyí tí í ṣe Adéṣọlá Adédèjì, wípé kí ló dé, agbẹjọ́rò rẹ tó yẹ kó farahàn ní ẹjọ́ ààrí, kí ló fà á, kí ló ṣe é, kí làwọn nǹkan tó sọ fún ọ kó tó di wípé àfi wá rí nílé ẹjọ́ lónìí? Bẹ́ẹ̀ sì ṣe mọ bí ọ̀rọ̀ yìí bó ṣe ṣe pàtàkì sí. Adéṣọlá Adédèjì said she is not aware. Bẹ́ẹ̀ sì ni Adéṣọlá Adédèjì ló ń fi tó ilé ẹjọ́ létí pé, olúwa mi, ẹ dákun, ẹ má bínú, èmi ò mọ̀ wípé agbẹjọ́rò mi kò sí nílé ẹjọ́, ìǹtí ẹ̀ fura rárá wípé kò wá torí wípé wọn ò fi tó mi létí. KK Ẹlẹ́jà speaks that the court adjourned The case till February 2nd today. The witness expected are Inspector. Bẹ́ẹ̀ sì ni Kéèké Ẹlẹ́ja ló dìde ló sọ wípé, "Olúwa mi, lóòótọ́ lẹ sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ òní tí í ṣe ọjọ́ 2 oṣù kejì ọdún 2023. Bẹ́ẹ̀ sì ni àwọn tá à ń retí kí wọ́n farahàn nílé ẹjọ́ lónìí, àwọn náà ni Inspector Victor Ekpeyong, Benedict Agbo, Nigerian Forensic Laboratory nílùú Èkó, wípé àwọn ẹni tí wọ́n ń retí nílé ẹjọ́ lọ́jọ́ tòní, lára àwọn ẹni tí wọ́n ń sọ wípé wọ́n jẹ́ ẹlẹ́rìí tí wọ́n sì fẹ́ kí wọ́n farahàn, ibẹ̀ láti rí Inspector Victor Ekpeyong. Bákan náà sì ni arákùnrin Benedict Agbo, èyí tó ń ṣiṣẹ́ pẹ̀lú Nigerian Forensic Laboratory nílùú Èkó. Despite effort made, the duo aren't in court this morning. Ṣùgbọ́n Kéèké Ẹlẹ́ja tí wọ́n ń sọ wípé, "Olúwa mi, lóòótọ́ a gbìyànjú, a sì sa gbogbo ipá wa wípé kí àwọn ẹni tá a ṣèlérí pé wọ́n farahàn nílé ẹjọ́ lónìí kí wọ́n lè farahàn, ṣùgbọ́n ṣe ni láàánú wípé wọn ò sí nítòsí bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, because they both remained incommunicado." Kéèké Ẹlẹ́ja tí wàá sọ síwájú sí i wípé, "Olúwa mi, a gbìyànjú láti pè wọ́n lórí ẹ̀rọ ìléwọ́, bẹ́ẹ̀ sì ni gbogbo ipá la sà láti rí i wípé a fọ̀rọ̀ náà tó wọn létí kí wọ́n lè yọjú, ṣùgbọ́n a rí àǹfààní láti kàn wọ́n lára. About few hours ago, I got updated that he is on a special duty." Kéèké Ẹlẹ́ja tí wàá tẹ̀síwájú, wọ́n sọ pé bíi wákàtí mélòó kan sẹ́yìn làwọn gbọ́ wípé Victor Ekpeyong pé wọ́n wà lẹ́nu iṣẹ́ kan tó ṣe pàtàkì lọ́wọ́ báyìí, torí ẹ̀ ni bóyá wọn ò ṣe lè farahàn nílé ẹjọ́ ìyún lọ́jọ́ tòní tí í ṣe ọjọ́ 2 oṣù kejì ọdún 2023. KK Ẹlẹ́ja request for the closing of the case of the first defendant and seek that this matter is adjourned for addresses with necessary consideration. Kéèké Ẹlẹ́ja wá tẹ̀síwájú pẹ̀lú ẹ̀bẹ̀ wípé, "Olúwa mi, bó bá ṣeé ṣe, ń rọ ilé ẹjọ́ yìí, bóyá ẹ lè bá wa dáwọ́ dúró lórí ẹ̀sùn oníbàárà mi fúngbà díẹ̀, tàbí kẹ́ ẹ bá wa sún ìgbẹ́jọ́ yìí sí iwájú bó bá ṣeé ṣe, nítorí àwọn nǹkan tí ẹ béèrè ká kó wá yìí tá a tún ní orí ọ̀fẹ́ láti lè mú wá lónìí, ìyẹn nípa ti àwọn ẹlẹ́rìí." Muritala O. Abdulrasheed said he has no objection to KK Eleja's submission. Muritala O. Abdulrasheed, èyí tí ń ṣe ọ̀kan lára àwọn agbẹjọ́rò àwọn ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn, tí wọ́n jẹ́ lára àwọn òṣìṣẹ́ Dr. Abdulrahman, àwọn náà wá sọ síwájú wípé, "Olúwa mi, gbogbo ọ̀rọ̀ tí Kéèké Ẹlẹ́ja sọ yìí, èmi ò bá dá a lábàá wípé ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Bó bá ṣeé ṣe, bóyá kẹ́ ẹ fún wa ní bíi ọ̀sẹ̀ 2 sí ọjọ́ tòní ká lè kó gbogbo àwọn tẹ́ ẹ béèrè fún yìí kí gbogbo rẹ̀ lè péjú pésẹ̀ sílé ẹjọ́." He requested 2 weeks from today to file the final address. Other defendant counsel agreed to the submission of KK Eleja and Muritala O. Abdulrasheed.
Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn agbẹjọ́rò àwọn olùfẹ̀sùnkàn tó kù, torí tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn olùfẹ̀sùnkàn tí wọ́n fẹ̀sùn kàn lórí ọ̀rọ̀ yìí, àwọn mẹ́fà ni wọ́n, pẹ̀lú Dr. Abdulrahman, ó di méje. Ṣùgbọ́n ẹ má sì gbàgbé pé àwọn mẹ́ta kan wọ́n ti fẹsẹ̀ fẹ́, tó ti sá lọ, tí wọ́n ń wá báyìí. Bẹ́ẹ̀ sì ni àwọn agbẹjọ́rò àwọn tó kù náà bá sọ wípé kò sí ṣíṣe, kò sáìṣe. Olúwa mi, ìyá Adépèlé, àárọ̀ yìí pé bó bá ṣe é ṣe, afaramọ́ tí Kéèké Ẹlẹ́ja àti Muritàlá O Abdulrasheed tí wọ́n gbé wá síwájú yìí, bó bá sì ṣeé ṣe tẹ́ ẹ bá lè bá wa gbà bẹ́ẹ̀, inú wa ó dùn. A sì ṣèlérí fún yín pé bẹ́ẹ̀ bá lè bá wa sún ẹjọ́ náà síwájú sí i, ó dá wa lójú pé ohun gbogbo tẹ́ ẹ fẹ́ ká kó wá pátá ní ó pé nígbà tá a bá tún farahàn níwájú yín. Fatima Adesina speaks. Bẹ́ẹ̀ sì ni olùpẹ̀jọ́ fún olóògbé Timothy Adégòkè, ìyíhun ìyáàfin Fatima Adesina, tí wọ́n wá jẹ́ igbákejì fún bàbá Fẹ́mi Fálànà, làwọn náà bá sọ̀rọ̀ o. Wọ́n ní and also asked for 2 weeks from today for the final written address. Bẹ́ẹ̀ sì làwọn náà bá sọ wípé kò burú, bó bá ṣe pé n tí wọ́n fẹ́ ká ṣe kí wọ́n lè kó gbogbo ẹlẹ́rìí wọn wá sílé ẹjọ́ nù. Ǹjẹ́ ìyá, ọwọ́ yín làṣẹ wà, bó bá ṣe pé bẹ́ẹ̀ ni, kò burú o. KK Eleja speaks that the defence counsel request for 14 days to write the first defendant's final address. KK Ẹlẹ́ja bá ní tí wọ́n bá lè fún àwọn ní ọjọ́ 14 sí ọjọ́ òní, àwọn ò rí i pé gbogbo ohun tó yẹ káwọn ó ṣàjọ, káwọn rí i pé gbogbo rẹ̀ pé pérépéré láti kó wá sí iwájú ilé ẹjọ́ yìí, kẹjọ́ náà lè lójútùú, inú àwọn ó dùn tí ìyá Adépèlé bọ́n bá lè gbà kí wọ́n sì fún àwọn lóore ọ̀fẹ́ àti àǹfààní. CJ Adépèlé Òjó announced that the first defendant case is closed as his witness aren't in court. Ìyá Adépèlé bá ní pé olùfẹ̀sùnkàn àkọ́kọ́, àwọn ó ṣe kí ni, àwọn ó pẹ̀jú ẹjọ́ títí ẹ̀ dé, nítorí wípé ẹni tó dúró fún un gẹ́gẹ́ bí agbẹjọ́rò rẹ̀ àti pé àwọn tó jẹ́ ẹlẹ́rìí fún olùfẹ̀sùnkàn yìí, ìyíhun Inspector Victor Ekpeyong àti Benedict, wọn ò sí nílé ẹjọ́. Àwọn ò dáwọ́ ẹjọ́ ilé ìdúró ná títí di àkókò tí wọ́n tọrọ fún yìí. Báyìí sì ni ìyá Adépèlé ṣe kí ni, ẹja wo ń tán sọ, closed Ramon Adedoyin's case for further address. Nídìí èyí nìyá Adépèlé fi wá sọ wípé àwọn ò dáwọ́ dúró lórí ẹ̀sùn tí wọ́n fi kan Dr. Ramon Adédoyin, torí wípé àwọn tó jẹ́lẹ́rìí tí wọ́n fẹ́ gbé wáyìí, ó ṣe pàtàkì kí Inspector Victor Ekpeyong àti Benedict Agbo, káwọn méjèèjì ó fi ojú kan ilé ẹjọ́. Ìyá Adépèlé wá tẹ̀síwájú wípé agreed the request 2 weeks to file the final written address. Bẹ́ẹ̀ sì ni ìyá Adépèlé sọ wípé kò burú, bó bá ṣe pé tẹ́ ẹ fẹ́ nu tẹ́ ẹ fi lè kó gbogbo àwọn tí mo béèrè fún wá sílé ẹjọ́, táwọn ẹlẹ́rìí yín náà sì farahàn nílé ẹjọ́ yìí, ń dáwọ́ ẹjọ́ ìdúró lórí ti Olùfẹ̀sùnkàn yín. Bẹ́ẹ̀ sì ni ó pọn dandan wípé lẹ́yìn àwọn ọjọ́ tẹ́ ẹ béèrè fún yìí, ẹ gbọ́dọ̀ kó ohun gbogbo tí mo fẹ́ wá sílé ẹjọ́, kẹjọ́ ilé ṣe kí ni o kó lè tẹnubọpo. CJ Adepele Ojo speaks with both the defendants and prosecution counsel for circulating and adoptions of the requested weeks for their final written address. Ìyáàfin Adépèlé, wọ́n wá pe àwọn agbẹjọ́rò, wọ́n pe títọ̀tún, wọ́n pe tolóògbé, bẹ́ẹ̀ sì ni wọ́n pe ti àwọn ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ẹ súnmọ́ mi ká fẹnu kò lórí àwọn tẹ́ ẹ béèrè fún yìí. Àkókò wo náà wá fẹnu kò sí? Ọjọ́ wo gan-an náà fẹ́ kí ìgbẹ́jọ́ yìí kó tẹ̀síwájú? Ẹ̀yin olólùfẹ́ wa nílé, ó dá mi lójú wípé ẹ̀ ń fọkàn bá ètò yìí lọ. Àwọn bàbá wa bọ̀, wọ́n ní lówe-lówe là ń lùlù àgìdìgbò, ìran ọlọ́gbọ́n ní sì jó, àwọn ọ̀mọ̀ràn ni wọ́n sì ń mọ̀. Mo fẹ́ fi dá yín lójú wípé láṣẹ Elédùà, olóòótọ́ kan kò ní kú sípò ìkà. Gbogbo bí ẹjọ́ ìbá sì ṣe ń lọ ńlá fi mọ́ tó yín létí. Lákòókò yìí, ibi tá a ti dánu dúró nì. Bó bá wá ṣe ń lọ sí ilé ẹjọ́, bẹ́ẹ̀ sì láàmú ọkàn yín lára. Ìgbà wo náà fẹ́ náà fi ẹnu kò sí? Ẹjá wo ohun tí ó ṣẹlẹ̀. Àwọn aṣojú wa nílé ẹjọ́ lọ́ṣogbo, wọ́n mọ̀ fi gbogbo nǹkan bó ṣe ń lọ lọ́hùn, bó bá ṣe fi ń tó wa létí láàmú kàn sí yín lára. Ó sì dá mi lójú wípé nígbẹ̀yìn ohun gbogbo, òtítọ́ ni ó lékè, torí wípé bírọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí ńlòtítọ́ ṣe kí ni ìní ò bá. Ǹjẹ́ mo ń fi àkókò ìrọ̀yìn kẹ́ ẹ mọ́ bá wa buwọ́lu ṣánẹ̀ wa, ìyún ìkànnì BGI TV ti Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Bó bá ṣe pé ìgbà àkọ́kọ́ tẹ́yìn ń wò wá nìyí, ẹ lè rí wa wò lórí YouTube, ẹ lọ sórí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Bó bá wá ṣe pé lórí Facebook lẹ́yìn wà, ẹ lè bá wa pàdé lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá sì ṣe pé lórí Instagram lẹ́yìn wà, ẹ lè kàn sí wa lórí gbàgede ìmọ̀_22. Lẹ́ẹ̀kan sí i, bí ròyìn ọ̀hún bá ṣe ń lọ láàmú gbé wá fún yín ní yàjóyàjó. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé Bàbá Gbàgede Ìmọ̀ ló ń dágbére fún yín pé ó dàbọ̀.
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi.
Gan ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run. Kàyéfì ń lọ ròyìn jẹ́.